Èèyàn bíi 1,000 ló ti kú sínú ìjà orílẹ̀-èdè Israel àti Palestine. Ó kéré tán, èèyàn tó lé ní 1,000 ló ti bá ogun tó bẹ́ sílẹ̀ láàrin orílẹ̀-èdè Israel àti Palestine lọ báyìí. Bẹ́ẹ̀ làwọn tó farapa tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ káàkiri ilé ìwòsàn láwọn orílẹ̀-èdè ọ̀hún kò lóǹkà. Òpin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí làwọn ọmọ ogun alákatakítí kan tí wọ́n ń pè ní Hamas ṣàdédé kọjú ìjà sáwọn ọmọ orílẹ̀-èdè Israel láti ìlú Gaza tí wọ́n sì pa wọ́n dànù bí ẹran. Ìgbésẹ̀ ọ̀hún ló bí àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Israel nínú tí wọ́n fi tètè kéde pé ogun làwọn máa jà pẹ̀lú àwọn ilẹ̀ Palestine tó hùwà láabi ọ̀hún. Káwọn èèyàn àgbáyé sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ìjà ọ̀hún ti ń tàn káàkiri débi pé onírúurú ohun ìjà olóró táwọn ọmọ ogun alákatakítí Hamas ń tọ́jú fún irú ogun yìí ni wọ́n ti ń jù sílẹ̀ Israel tí wọ́n sì ń pa ogunlọ́gọ̀ àwọn aráàlú náà dànù. Ìgbésẹ̀ àwọn ọmọ ogun Hamas yìí gan ló bí ọ̀pọ̀ àwọn olórí orílẹ̀-èdè àgbáyé gbogbo nínú tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu àwọn Hamas pé ohun tí wọ́n ṣe kò dáa. Bákan náà làwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Israel pàápàá ti sọ pé àwọn ti gbómi ogun kaná lórí ìwà táwọn èèyàn Palestine hù sáwọn lójijì, pàápàá lákòókò yìí tó jẹ́ pé ọ̀pọ̀ àlejò láti àwọn orílẹ̀-èdè lágbàáyé gbogbo ni wọ́n wá ṣàbẹ̀wò sílé àwọn, ìyẹn àwọn tí wọ́n wá fún ìrìnàjò mímọ́ táwọn ọmọlẹ́yìn Kristi máa ń ṣe lọ sórílẹ̀-èdè náà lọ́dọọdún. Wọ́n ní ó di dandan káwọn náà dá a padà káwọn ọmọ ẹ̀yìn Hamas ọ̀hún lè mọ̀ pé àwọn kì í ṣe ẹran rírọ̀ àti pé kò sẹ́ni tàbí orílẹ̀-èdè tó gbọ́dọ̀ fọwọ́ pa idà àwọn lójú. Lójú ẹsẹ̀ ni àwọn aláṣẹ orílẹ̀-èdè Israel pàápàá ti ju àdó olóró tí wọ́n ń pè ní bọ́ǹbù sáàrin ìlú Gaza tó sì ṣekú pààyàn rẹpẹtẹ. Báwọn ọmọ ogun Israel ṣe ń pa àwọn aráàlú Palestine, bẹ́ẹ̀ làwọn Hamas pàápàá ń gbẹ̀yìn wọ ilẹ̀ Israel tí wọ́n sì ń pa àwọn ti Israel náà. Títí dàkókò yìí, kò sẹ́nìkan tó tí lè sọ ní pàtó pé iye àwọn ọmọ orílẹ̀-èdè Israel táwọn ọmọ ogun Hamas ti jí kó pamọ́ báyìí. Ṣùgbọ́n ìwádìí táwọn aláṣẹ ilẹ̀ Israel ṣe fi hàn pé ọ̀pọ̀ lára àwọn tó kó sọ́wọ́ àwọn ọmọ ogun Hamas yìí ni wọ́n jẹ́ ọmọdé, àgbàlagbà àtàwọn obìnrin. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.